Mo kí ẹ̀yin èèyàn wa ní gbogbo àgbáyé. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà ní Nàìjíríà tán ti lóko àtẹ́lẹ̀ tí ò tí lóko. Fún àpẹẹrẹ ńsìn, báwọn èèyàn ṣe mọ̀ wọ́n, Prophet Baba Kúmúyì, fake ni wọ́n. Pastor Enoch Adébóyè, fake ni wọ́n. Enenche, fake ni wọ́n. Ti Winners, fake ni wọ́n. Kódà kò fẹ́ sí ìránṣẹ́ Ọlọ́run yẹn báyìí tí kò kí ń ṣe fake. Àwọn ìránṣẹ́ Ọlọ́run kan náà sì ló ń sọ bẹ́ẹ̀. Mo kí yín lẹ́ẹ̀kan sí, ẹ̀yin èèyàn wa. Mo kí Prophet Fẹ́mi Wahab ń dédé àsìkò yìí. Ẹ kú dédé àsìkò yìí.
Mo kí yín, olótù, àti gbogbo àwọn tí ẹ jọ wà ní stúdíò àtàwọn tó ń gbọ́ àti wọ́n wà káàkiri àgbáláyé. Àjíǹde ara máa jẹ́, a ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Ààbò Ọlọ́run á dájú lórí wa tọbí tará ní orúkọ Jésù.
Àmín.
Mo gbàdúrà fún iléeṣẹ́ Mẹ́bẹ́yẹ́kẹ́, ọ̀tá ò ní yọ̀ yín orúkọ Jésù.
Àmín. Àmín.
Ogun ẹ̀yìn kò ní jà yín ní orúkọ Jésù.
Àmín. Àmín.
Ọlọ́run á máa wà pẹ̀lú títí láé.
Àmín, àmín. Tọ́ Prophet Fẹ́mi Wahab, gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tá a mọ̀, torí a ti ráwọn ìránṣẹ́ Ọlọ́run tó sọ pé àtòyèdépò àti Kúmúyì o àti Adébóyè o àti bàbá kìnìkan, gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run yẹn, wọ́n ní fake ni wọ́n o. Ẹ jọ̀ọ́, ìránṣẹ́ Ọlọ́run sì lẹ́yìn, ṣé ẹ lè bá wa tọ́ka sáwọn ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ original?
Ẹ ṣe, olótù. Nígbà tí ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ẹ ní fake ní eléyìí, fake lélẹ́yìí, alẹ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ṣe rí ní tèmi kàn rí ń bẹ̀ ni pé tí ò bá sí original, kò lè sí fake. Tí ò bá dẹ̀ sí fake, kò ní sí original. Èyí tí ẹ̀ bá rí original máa ń rí fake. Kò síbi tí ṣe ò sí, kò dẹ̀ síbi tí èèyàn burúkú ò wà. Àwọn tẹsán sọ pé ẹnìkan ẹ Kúmúyì tó dákọ̀ gbogbo àwọn bàbá yẹn lóríṣiríṣiríṣiríṣiríṣi, òun ló mọ nǹkan tó rí. Ṣe rí, tá a bá ń sọ pé iṣẹ́ Ọlọ́run, mo sọ fún yín, nígbà tí wàhálà yìí pọ̀ fún mi, Ọlọ́run pè mí, Ọlọ́run pè mí, gbogbo àwa ìmọ̀ dárúkọ fọlọ́run o ẹ̀kọ́ kan pé eléyìí wà bẹ́ẹ̀, eléyìí Ọlọ́run kì í keep quiet. Ṣé òun gọ̀ ni? Òun mọ nǹkan tó ń ṣe. Ṣé wá rí nítorí yà mí lẹ́nu ni pé ńgbà mo á bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, àwọn tí ò lọ church mọ́ tó jẹ́ Christian, they are 95% of the member tó jẹ́ pé àwọn church ló lé wọn kó church nípa bí wọ́n ṣe ń ṣe tí ò bá títí wọn. Ṣé ń gbọ́ mi o?
Àgbọ́yé.
Kíní ẹ̀ wá jẹ́ kí n wá ronú pé, ah, Ọlọ́run máa gbọ́ o. So gbogbo alẹ́ ní ìbá kan wà tó ń lọ church mọ́. Ṣé yẹn sìn? Ṣé wá rí tí bá sọ pé ta ni ìránṣẹ́ Ọlọ́run, èmi ò ní point àti kó sí finger sẹ́nìkan, ṣùgbọ́n màá jẹ́ kó yí àwọn èèyàn. Ṣe rí èrò tó yẹ pé Ọlọ́run ti padà lẹ́yìn ẹ̀, wọ́n wà. Torí ẹ̀ níbi Samson, Ọlọ́run pè lóòótọ́ o, ṣùgbọ́n Ọlọ́run ti padà lẹ́yìn ẹ̀. Why? Ó ń ṣe bí ẹ pé òun gangan Ọlọ́run lòun. Àwọn jọ mu tíì láàárọ̀ yìí ni, àwọn jọ jẹ bá ní, àwọn jọ ṣe kínní ẹ̀. Ọlọ́run dẹ̀ rè ó kórìíra kẹ́ máa fi ra ìwé òun. Ẹlẹ́ẹ̀kejì, ìránṣẹ́ náà tó bá jẹ́ pé gbogbo tiwọn láyé yìí, owó, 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 owó ni. Bí bá ti rí èèyàn bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run ti padà lẹ́yìn yẹn. Àwọn kan tó àtẹ pé Ọlọ́run ò tiẹ̀ pè rárá, ṣùgbọ́n ọmọ Bible wọn lọ theology school, ọ̀pọ̀lọpọ̀ grow ní ministry wọn sọ yẹn last week, àwọn yẹn lọ rẹpẹtẹ. Bá dé ṣọ́ọ̀ṣì mi sìn, tí mẹ́rin tó ń gbálẹ̀ ẹbẹ̀, pásítọ̀ náà máa pè wọ́n pásítọ̀ this, pásítọ̀ káwá lọ́mọ ọjọ́ bẹ́ẹ̀ ní ṣọ́ọ̀ṣì gbòmí, prophet this, ẹ máa wò pé ṣé gbọ́n prophet ni. So many things, many things ṣẹlẹ̀. Mi ní parọ́ fún yín. Ṣé nígbà tó ń sọ pé báyìí báyìí báyìí, àwọn náà rọ̀rọ̀ sọ because ok, ẹ wo àwọn kan nínú wa àtàǹsọ yẹn náà sí, tẹlifíṣàn ò dáa, eléyìí ò dáa, bẹ̀tẹ̀ ẹ lóòótọ́ ṣe àwọn tó ti wá lọ ta tí wọ́n gbà tó ti bàjẹ́ yẹn, ṣe Ọlọ́run má sọ̀kò lóhùn sọ bẹ́ẹ̀ mọ́ ni. Nǹkan tó ń sọ yìí, gbogbo nǹkan yẹn àwọn èèyàn kì í kíyèsí. Ó lè máa ń dùn mí. Ẹ yé tẹ̀lé ìránṣẹ́ Ọlọ́run, ẹ máa tẹ̀lé Ọlọ́run tó wà nínú wọn. Èèyàn lèèyàn máa jẹ́. This is the one of program tá a ṣe láàárọ̀ yìí. Bí pé mo tiẹ̀ ti mọ̀ pé tẹ fẹ́ bèèrè lọ́wọ́ mi lélẹ̀. Ṣẹ́rí tẹ bá ti ṣẹ́rí ní tí kò kì í yéèyàn ni pé kò sí bá ti fẹ́ ṣe, human being will always be human being.
Ọlọ́run sọ nù mr àti ta tọ̀rọ̀ láàárọ̀ nìyẹn o. Jeremiah 5:26, ó ní, "Evil people are among my people." Àwọn sọ pé among my people now, among Christians, from general overseer to the least, to the one that born again today, Ọlọ́run ní evil people wà láàrin wọn. Ẹ wá béèrè lọ́wọ́ ara yín pé báwo lè ṣe fẹ́ mọ̀ wọ́n? Ẹ wá béèrè lọ́wọ́ yín pé èèyàn ṣe máa sọ pé èèyàn Ọlọ́run lòun já tún máa ṣe nǹkan ọ̀bàjẹ́ wọ́n àtọ́lọ́run ṣe ń sọ léyìí. Ó tún sọ pé judgment will start from altar, from leader. Automatically, ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n ti ṣìnà. Ṣùgbọ́n n tí ò yí ọ̀pọ̀lọpọ̀ tí ó ń tẹ̀lé àwọn èèyàn wọ̀nyí ni pé wọ́n jẹ́ kó máa rule àwọn pẹ̀lú emotion. Ṣé bẹ́ẹ̀ ṣe wù mí, mo jẹ́ ẹ̀dá kan tó má ti study èèyàn. Mi ní parọ́ fún yín, àgbákò tẹ́lẹ̀ mi kò lé ní church ló ti kó.
Ṣọ́ọ̀ṣì ló ti kó.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, tó gbọ́ lé lórí, tó gba gbogbo orí ẹ̀dá. Àìmọye, àìmọye. Kí ló dẹ̀ fà á? Kíní kan hàpọ̀ bí kan nítorí òun ò lè ṣe, kò ní ṣẹlẹ̀. Ṣé o mọ ìdí agbára tó ẹ̀ kàn kí àti wá? Àánú Áfíríkà ṣe mí. Mo sọ̀rọ̀ kan jọ yẹn, rẹ́rìn. Ẹ wo ọ́fíìsì yẹn sì, ẹ jẹ́ kan tó pé kànga kan láti pọ́n bẹ́ẹ̀ o. Tí bá ti lè mú mi ẹ báyìí, níbo ni máa dolówó ni o. Wọn ò fẹ́ mọ consequences of that action.
Àtọ̀ ọ́fíìsì wo kún.
Kódà, Wọ́n á tó kọjá ilẹ̀ Haúsá láti lè jọjọ́. Ẹ wá wo wípé sáwọn yóò follow life wọn kọjá wa material things ni. Njó wa yí ọ̀pọ̀lọpọ̀ ni pé ìka tó ń dùn yàn ẹ ti máa ń gé yàn jẹ. Mo máa ń fún wa máa ń pè mí èmi á pè mí, kò mọ̀ mí rí o. Nígbà kan a ti máa sọ sórí ìgbésí ayé ẹ̀ fún mi, ṣó mọ̀ mí rí ni? Wọ́n take advantage ẹ̀. Ah, sáà mo ní ìdí ìrànlọ́wọ́ ni, ẹ gbàdúrà fún mi, ó ti tó. Bá gbàdúrà fún sí pé Ọlọ́run àfẹ́ ìyàwó tẹ́ pé ìyàwó tí mo méje lé, wọ́n tó mọ̀ pé léyìí onírọ̀ ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ eléyìí sọ fílẹ̀, eléyìí sọ fílẹ̀, eléyìí sọ fílẹ̀. Ẹni tó sọ fún ẹ yẹn pé àwọn jọ wà ní the same group ni, yóò mọ ní. Ṣé mọ̀ òun ló pọ̀ jù? Ṣé wá rí ní tí ò yí ọ̀pọ̀lọpọ̀ ni pé Ọlọ́run ò sí inú church o, inú wa lọ́lọ́run gbé o. Tó bá ṣe activate Ọlọ́run yẹn ní tí church wà fún ni pé, ṣé ń gbọ́ mi sí?
Àgbọ́yé.
Church wà fún ni pé ìbáṣepọ̀, eléyìí mọ̀ nípa ilé, eléyìí mọ̀ nípa ilé, àwa àjọ fìmọ̀ ṣọ̀kan, àjọ dá Ọlọ́run mọ̀ papọ̀. Ìbá fi sọ pé ká má fi àkójọpọ̀ àwọn èèyàn Ọlọ́run sílẹ̀. Kì í pé Ọlọ́run ń gbénú ilé mi kankan, inú wa Ọlọ́run gbé o. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Man of God kan wà náà tẹ dárúkọ ń sìn, prosperity ló máa ń preach prosperity. Tẹ bá dé church yẹn, wọ́n fẹ́ pé more than half of them ló ní diabetes. Lẹ́yìn ò lè mọ̀ wọ́n pè mí. Ok, ṣé Jesus Christ ṣe tó ń preach nìyẹn? Mo lọ wá ti kọ́ títí ẹ. Ṣẹ́rí bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, gbogbo ẹ̀ ló gbọ́dọ̀ máa ṣe. Tó sọ pé greater thing than this you will do. Ó jẹ́ pé church wa kì í teach. Jésù teach now deliverance ministry. Ṣé ní tí ò yọ ọ̀pọ̀lọpọ̀ ni pé ṣé rí ogun tó ń jà wá, ìgbésẹ̀ kan la gbé tó gbógun yẹn wáyé wa. Tí o bá lọ bá lọ́jọ́ Ọlọ́run tàbí gbàdúrà tí ogun yẹn bá tó bá lọ, tó bá tún gbé ìgbésẹ̀ yẹn again, ogun yẹn á padà. Ṣùgbọ́n àwọn ìránṣẹ́ Ọlọ́run yẹn, ó máa ń dùn mọ́ bẹ́ẹ̀. Wọ́n fún yàn lẹ́ja jẹ ni, wọn kò má ṣe ń pẹja. Nítorí ẹ̀kọ́ tó yàn pé nǹkan tó ń gbógun wọlé ayé rẹ̀ o. Ok, bàbá kan mọ méje, ìkan nu ayé bẹ̀ sí dà láàmú, síwọ̀n nìkan lọ́la ó jẹ́ kó wọ́n kọ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ kì í ronú bẹ́ẹ̀. Nǹkan kan wà tó ń ṣe tó ń ṣílẹ̀kùn fún ogun láti wọ ayé ẹ. Tó bá àwọn ẹ̀rẹ́ wọn fi pé kó sáà máa wá gbogbo gbà kọ́ máa ní kọ́ lọ sóò síìdì, ṣùgbọ́n ẹ̀ sọ sòótọ́ fáwọn arábì. Ohun tí mo kórìíra nìyẹn, kí wọ́n máa sòótọ́. Báàbò tẹ̀ sọ pé it's only the truth that will set you free. Bẹ́ẹ̀ ni wọ́n ní sọ fún wọn. Mo lè máa sọ fún yàn, ò bá lo 1 million years ní ayé, ìwà akúnjọ kan, ò ní gbé ẹni tì lọ. Tíbi Joshua ń sìn, wọ́n ti ń gbàgbé díẹ̀ díẹ̀, gbogbo àná máa padà gbàgbé àjọ kan. Táyé bá ń jẹ́ ayé mi gẹ́gẹ́ bí ẹnìkan o, mi ò lè rótọ́ kí n má sọ o. Máa sọ fún ẹ pé nǹkan tó ń ṣe ẹ́ rè, má ṣe nǹkan báyìí mọ́. Mo máa ń ṣe deliverance prayer every Sunday. Ọ̀dà ìpẹ́ ti jọ́ náà rí, 6 o'clock ni máa ń ṣe. Màá kọ́ sọ deliverance message. Nǹkan.
Nǹkan tó máa máa ṣe tí ogun òfin ní wọlé ayé ẹ, tàbí kan tó bá ń tìtì lọ́wọ́ yẹn pé ohun tó máa máa fà á tí kìnìún fi máa wá rèé o, wá lè ṣe tó fi lè wá, tó fi lè sílẹ̀kúlẹ̀, ọ̀tá ò lè rí ẹ ṣe. Ṣùgbọ́n nǹkan tá à ń rí lè ní yàtọ̀. Mi tí wọ́n máa ń gbọ́ gbà yẹn, ẹnìkan tálákà bí èkúté ṣọ́ọ̀ṣì, èkúté ṣọ́ọ̀ṣì gan sanra ju màálù lọ sí. Wọ́n ti fi gbogbo nǹkan bíi material things bá nǹkan jẹ́ gan. Ó dẹ̀ ń wọ́ọ̀sì sí lójoojúmọ́ ni. Olótù, ojú máa ń ti èmi fúnra mi, kò ṣeé yí padà. Mi ì lè gbé, mi ì lè yẹ, kò ṣeé yẹ.
Ṣé
Bá fẹ́ parẹ́, bá fẹ́ parun nìkan lókun.
Ẹ ṣé n tẹ́ ń sọ báyìí ni pé church tó bá ti ń preach prosperity, prosperity, Ọlọ́run kọ́ ló ràn?
Mi ì sọ pé bẹ́ẹ̀ ni, mi ì sọ pé bẹ́ẹ̀ kọ́. Gbọ́dọ̀ jóun nìkan. Gbọ́dọ̀ jóun nìkan.
Ó dáa.
Gbọ́dọ̀ sí tí ìgbàlà.
How many percent?
Wà báyìí, wà báyìí yóò dáa, wọ́n ṣe ń ṣe nǹkan rèé, wọ́n ṣe ń ṣe nǹkan rèé. Òun ṣe prosperity ṣe èèyàn olùyàwó ẹ̀ nulẹ̀.
Prosperity.
Yóò fi àjà ọmọ tó bí.
Prosperity, how many percent ló yẹ kó ń wà nínú àwọn yòókù?
Kò ní percentage, o gbọ́dọ̀ ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn ni. Ìtọ́ ń pè níṣẹ́ ìránṣẹ́ nìyẹn. Wọ́n dàbí kẹjọ lórí inú lísì kẹjọ pé ǹjẹ́ máa fọmọ ní kẹ máa raṣọ fọmọ lásán, tí ò ní jẹun ni, tí ò ní sunú lé ni, tí ò ní sanwó school ni. Bó ṣe rí nìyẹn. You must take all together because of what you are talking to congregation. Ohun tó ń ṣe léyìí kọ́ ló ń ṣe léyìí, ohun tó ń ṣe léyìí kọ́ ló ń ṣe léyìí. Bó ṣe ń ṣiṣẹ́ ìránṣẹ́ nìyẹn. Báwọn náà dẹ̀ ṣe ṣe láti bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n kàn déédéé change ọ̀pọ̀lọpọ̀ wọn. Nítorí wá fọ́nì ni pé àwọn tòkè ẹ̀ làwọn tó ṣe bẹ̀rẹ̀ sí ní wò, tó fi lọ́njọ́ yẹn gbé awo, tó fi lọ́n ṣe oríṣiríṣi nǹkan, tó fi wá ń ṣe oríṣiríṣi dé pé ó wá bàjẹ́ pátápátá. Nígbà táwa kéré, àwọn bíi Anglican, bíi Baptist, bíi Methodist, bíi àwọn wọn ò rí báyìí. Pentecostal ló bà many things jẹ́. Ẹ já sòótọ́. I am among àwa ní. Ẹ lọ wo àwọn ẹ̀dọ́lá, wọ́n ṣe operate láti gbẹ̀rẹ̀, wọ́n operate dé ní. Ẹ lọ wo wọn dáadáa. Àbí mo parọ́? Ọlọ́run ṣe Christian lẹ́yìn náà. Ẹ lọ wo àwọn Anglican yẹn, àwọn Methodist yẹn, àwọn Baptist yẹn, ẹ lọ wò wọ́n, àwọn Catholic. Ẹ rí i pé the same way wọ́n ṣe operate. Àwa Pentecostal, àwa la kọ́sì gbogbo kínní. Ara wọn ni mo jẹ́ kọ́kọ́ máa fà máa kọ́ máa wò pé hey, ẹ ti fẹ́ rí Nàìjíríà. Ẹ jẹ́ kí stop báyìí náà lótú.
Hey, ó dáa, ibi ọ̀rọ̀ wá dé ìgangan, oríṣiríṣi ọ̀rọ̀ táwa máa ń gbọ́ lọ́tún lósì, àwọn ìfẹ̀sùnkanni, èèyàn ṣe báyìí, ẹnìkan ṣe báyìí, wòlíì báyìí ó pààyàn ni, wòlíì báyìí ó ṣe gbá ni, wòlíì báyìí ó lóyàwó ẹ̀ ni, irú ti Prophet Olúalọ́ àtàwọn míì bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, oríṣiríṣi tá à ń gbọ́ káàkiri.
Olótú.
Tá à ń gbọ́ káàkiri.
Ẹ má lọ jìnnà. Ní ìjẹta, ẹ tó send kíní sí mi, ara àwọn tí mo fẹ́ win so, àwọn mo fẹ́ win so lu wọn, wọ́n send àwọn kíní kan sí mi, ọkàn rẹ́rìn ni. Wọ́n ṣe parí program kan Redeem láìpẹ́ yìí. Ìbá rántí. Wọ́n wá send receipt kan sí mi pé tí wọ́n fẹ́ tọ̀ 200 naira.
Ó wà ní social media, oríṣiríṣi àwọn èèyàn gan ló ti ń rí.
Ó wá sọ fún mi pé kí lèmi rí sí lọ́dọ̀ kí wọ́n Kìrìsìtẹ́nì, ṣé nǹkan lè wọ́n ṣe láti sìn wọn ní kó wá sọ.
Ẹ ṣùgbọ́n Ẹ má bínú o, ẹ má bínú o.
Ṣé ẹ wú ọ̀rọ̀ yẹn?
Àwọn kan ní irú owó tí wọ́n ń gbà yẹn láti fi máa tún toilet ṣe àti kí ìhìnrere lè máa tẹ̀síwájú ni.
Èmi ò dá nìkan kan lẹ́bi, mò ń bọ̀ bẹ́ẹ̀. Ẹnìkan náà tún wá send that same place ni o, pé kí n wo auditorium ṣe fẹ̀ tó, àwọn èèyàn ò níṣẹ́, Monday, Tuesday, kíní kan tí wọ́n ló ń bọ́ wọn ni. Ẹnìkan tó ń gbé kíní kan wá tiẹ̀, ó ní kébì náà wò ó, wọ́n ní kan tẹ 10 million, ẹ̀kan sàdàpọ̀ ẹ̀ bá kan, ó ní nǹkan tó fẹ̀ tó báyìí, tó ní pẹ́ ṣé nǹkan fáìtì ni wọ́n fẹ́ dálẹ̀ ni. Òkú sí tẹ́lifọ̀dì ò kì í sọ, ṣùgbọ́n tèmi kàn rí bẹ́ẹ̀ ni pé ṣe rí olótù, mi ní parọ́ fún yín, nǹkan ti ṣe wá Nàìjíríà. Ní Nàìjíríà bá fẹ́ da lé, àwa Christian ni o, tí o bá dẹ̀ ní da, àwa ẹlẹ́sìn méjèèjì ni, torí a kì í sòótọ́. Kò sí kankan náà arábì tó gbájú akọjá o. Ní àwọn ìjọba wọ́n ti rí bá a ṣe rí, wọ́n ṣe tí ìjọba ṣe wà o. Ìbọn ẹbẹ́ ṣe ń ṣẹ̀ sínú òyìnbó náà. Ṣùgbọ́n àyè ẹ̀sìn ọ̀tọ̀, àyè iṣẹ́ ọ̀tọ̀, a gbọ́dọ̀ máa wò síra wọn. Ṣe rí nígbà tí mi rí kinní yẹn, èmi kàn rẹ́rìn. Ó tọ̀ ní kí ló dé. Nígbà tí mo gbọ́ tọ̀, mo ní a ò mọ̀ bàtọ̀ àwọn ṣe bẹ̀rẹ̀ kinní àdẹ̀mọ́ plan tán ní torí tó ń sọ pé ẹ àwọn tó ń fọ bẹ̀ voluntary ni.
Ṣé voluntary náà ni wọ́n tó fi ń clean ẹ̀? Ṣé mo àyànkàn máa sọ̀rọ̀, ṣùgbọ́n tó bá lóye a máa.
Ok, tí n bá gbọ́ yín dáadáa, ṣé ń gbọ́ sà?
Yí pé èmi à ní.
Hello sir, hello sir, hello sir, ẹ má bínú. Tí n bá gbọ́ yín dáadáa, nǹkan tẹ̀ ń sọ báyìí ni wípé owó tí wọ́n ń gbà yẹn ni wọ́n fi ń ra àwọn nǹkan tí wọ́n fi ń bí àwọn toiletries, àwọn bíi nǹkan tí wọ́n, àbí?
Gbọ́ mi, nǹkan táwọn èèyàn sọ, àwọn òwò sáìdì kan bẹ̀rẹ̀ nǹkan yìí tó fà tó fi ṣe bẹ́ẹ̀. Wọ́n sọ pé wọ́n tó kàn sọ ni pé àwọn kan lọ pé after all, àwọn tó ń clean ibẹ̀ yẹn, voluntary náà ń ṣe é, bí wọn náà fowó yẹn ṣe. Wọ́n sọ pé sáwọn ò rò pé nǹkan kan náà fi ń clean yẹn ni ní tèmi mú wá sọ pé.
Bó ṣe wá Ká wá sọ pé Ká wá sọ pé owó tí wọ́n ń gbà yẹn ni wọ́n fi ń ra àwọn toiletries, àwọn bíi a fẹ́ ra ọṣẹ, àárà gbá, àárà wo tí wọ́n ń lò síbẹ̀ sà.
Ìrà àwọn síbẹ̀ o. Sí church.
Ǹjẹ́ owó yẹn, àwọn kan ní yẹn, owó yẹn ti pọ̀ jù, owó yẹn ti pọ̀ jù, pé èló gan-an ń tọ́ṣẹ́ ẹ sà, ẹ gbọ́.
Olóòtú, èmi ò sí bẹ́ẹ̀, mi ì dẹ̀ bá wọn sínú church. Side táwọn òwò èmi wò ó sí tọ́ọ̀mù yẹn sí, mi ì dẹ̀ mọ bọ́n ṣe plan ẹ̀ tó fi rí bẹ́ẹ̀. Ṣé rí, èmi máa ń sọ kinní kan, bí èmi ṣe lè ṣe nǹkan tèmi kọ́ lè máa ṣe títí yín o. Èmi ní policy kan, tí nǹkan bá ṣẹlẹ̀ ní owó tèmi máa ń gbà rè, wọ́n máa tó lówó, mo ṣe wọ́n máa tó lówó ministry, padà máa tí ò ní máa béèrè voluntary donation fún kinní yẹn ni. Tó bá donate náà tí ò bá tó, èmi á fi kún, tàbí kí n pè kán ní pé Mr. Alágbájá àyàfo okùn kìíní, wọn ò ní wojú ẹ̀ nǹkan tó ṣe. Torí pé kíni? Torí àwọn tí ò mọ̀ bọ́rọ̀ ṣe jẹ́ bá máa ń lẹ state mọ́ wa lára. Bí èmi ṣe máa ń ṣe tèmi nìyẹn, ṣùgbọ́n ààrí bákan náà o.
Pé tẹ́ ń sọ báyìí ni pé tó bá jẹ́ yín ní ilé ìjọsìn yín ní irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin ò ní ẹ̀yin ò ní já Ticket, ẹ̀yin ò ní já ticket lẹ́ ń sọ.
Bí mi ṣe máa ń ṣe lọ́dọ̀ ti tèmi. Ní tèmi máa sọ, ẹ̀mọ́ tèmi máa ṣe, èmi ti mọ̀ pé bó ṣe máa rí nìyẹn. Màá mọ iye tó máa ná wọn, màá wá ṣe kí ni, màá bèrè pé donation gan tó lè jù bẹ́ẹ̀ lọ. Tí yìí sì bí èmi ṣe máa ń ṣe tèmi nìyẹn o. Mi ní bẹ́ẹ̀ ló ṣe lè ṣe títí ẹ̀ nìyẹn. Ṣe pé a kì í ronú, a dẹ̀ kì í rí sí bákan náà. Another thing ni pé àwọn kan náà tún fídíò yìí tẹ̀sán pa olú alọ́ nǹkan kan wọ́n kan owó kan ẹ̀ máa nǹkan náà máa ṣẹlẹ̀ kan náà sọ̀rọ̀ tó máa ń sọ̀rọ̀ báyìí tí àṣàbẹ́ yọ ṣe ń gbà kan tó jọ ṣe mọ́ ṣe rántí ìyẹn náà sọ ẹ kí ló ti ń porúkọ ẹ̀ náà lórúkọ.
Tibetan. Adébáyọ̀, Prophet Adébáyọ̀. Àbí Tibetan?
No, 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 Ìyẹn kọ́, bí ìṣẹ̀lẹ̀ báyìí.
Tibetan, Prophet Tibetan.
Yes, òun náà máa ń sọ oríṣiríṣi nǹkan. Ṣé rí, inú mi kàn rí ni pé a ti kẹrun mérò púpọ̀ jù. Kí ló dẹ̀ fà kínní ni pé àwọn èèyàn tó ń tẹ̀lé wọn lẹ́yìn àfúrá, àkànrí pé nìkan mọ Bíbélì, àkànrí pé nìkan prophesy, àkànrí pé àwọn kan testify, máa kàn máa gbọ́ lómi pé ṣó bá wọn débi tó ti ń gba agbára wọn, ṣó wọn ará bíi dáadáa. Á láti wà very careful. Àti wàhálà tó wà very careful. Wàhálà yẹn ti pọ̀ jù. Kò dẹ̀ sí tó fa kínní ìlú wípé government ló fàyè gba ọ̀pọ̀lọpọ̀ wa. Government, kí ló fà á ni pé káyọ̀ṣẹ́ bá wà surplus, sẹ́ni tó ti rẹ̀ ẹ́ sìn àkọ́ máa bí kan àtàrọ̀ dalẹ̀. Mo máa ń sọ fún àwọn èèyàn mi ní kó máa sọ sí lọ́run o. Bible ní, "I will bless the work of your hand." Ṣe báwo ṣe iṣẹ́ tó ṣe wọ́n fẹ́ bless? Ọlọ́run tún sọ pé who don't work should not eat. Ọlọ́run máa pèsè, Ọlọ́run ni wọ́n á gbóúnjẹ fún ẹnu yàrá ẹ̀, nǹkan kan ló máa tí wọ́n yà fi wá o. Ṣùgbọ́n wọ́n ti brainwash ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ẹ wo ṣọ́ọ̀ṣì lọ́dọ̀ ti tèmi, máa ń sọ fáwọn èèyàn táwọn dáadáa. Mo ṣe ẹ̀fọ́ àwọn tí ò tiẹ̀ ń ṣe gbájọ́ wa bíbáyìí, mo ṣe empowerment. Tó bá fẹ́ kọ́ṣẹ́, tó bá fẹ́ lọ léèwé, tó bá fẹ́ máa ṣe business, gbogbo ẹ̀ ni mo ṣe káàkiri. Ẹ bá fẹ́, èmi kàn máa fún ẹ nọ́ọ̀bẹ tó máa pè. Wọn ò ní bí anybody akọ́ máa fẹ́ pé daddy àwọn ní ìdíye báyìí. Máa kàn wó pé tí n bá fún ẹ lẹ́nu, fún ẹ lọ́la, mi ì ní fún ẹ lọ́tún la. Find something doing. Ṣé ẹ gẹ́ tiẹ̀? Wọ́n ti wá jẹ́ kí nìyẹn mọ́ wọn lára. Ẹlòmíì sọ ebi dàwẹ̀, wọ́n ní à òun gbàwẹ̀, ebi ló bá a máa sọ dàwẹ̀. Ṣé ó rà bẹ́ẹ̀ wọ́n gbà? So gbogbo nǹkan yẹn ló ṣe rí, ó wà lọ́wọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run, ó wà lọ́wọ́ àwọn tó pọ̀ jù, àwọn tó ń tẹ̀lé wa ni. Bí àwọn kankan ọ̀dà Ọlọ́run mọ̀, àwọn left and right, àwọn follow follow, wọ́n ṣe ń lò wọ́n lò ókè.
Ó dáa, ẹ jẹ́ ká wo àárín yìí.
Èrò tó máa ń pọ̀ nílé ìjọsìn, bẹ́ẹ̀ bá wo àwọn ilé ìjọsìn kan, èrò máa pọ̀ bí àwọn ilé ìjọsìn kan wọn ní ju ọmọ ìjọ bíi méjì mẹ́ta. Àwọn míì dẹ̀rẹ̀ wọ́n á pọ̀ bí ẹ̀hàn tí ẹ̀ ní ríbi jókòó sí débi kan ríbi páàkì. Sáà ṣé ẹ worú ti Redeem yẹn, ẹni tó sọ̀rọ̀ ní last time, tó sọ̀rọ̀ nínú fídíò kan báyìí tó lọ lórí íńtánẹ́ẹ̀tì, tẹ́ni yẹn sọ pé ẹ wò wọ́n ní Redeem o, ẹ wo mọ́ ṣe pọ̀, ẹ wọ́n níṣẹ́, wọ́n ṣe kinní kan. Sà, ṣé irú ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ yẹn ṣó jẹ́ ní o? Ṣé wọ́n ní point àbí wọ́n ní point?
Bákan méjì ni wọ́n ní point, wọn ní point. Ní tó fà á ni pé ní tí ò yé ọ̀pọ̀lọpọ̀ wà, ní tó yé ọ̀pọ̀lọpọ̀ wà. Ṣé irú Redeem yẹn ń sìn, ṣé ń gbọ́? Jẹ́ kí n lọ síbẹ̀ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ti wà tó fẹ́ ṣe kìnìún yẹn, wọ́n ti ń plan ẹ̀ sílẹ̀. Tó ti yẹ yín sìn, wọ́n dàgbà àti ẹ̀fẹ́ lọ vacation ni, wọ́n ti plan ẹ̀ sílẹ̀, kò tó ṣe sábà níṣẹ́ nínú wọn. Tó wá dẹ̀ ṣàkíyèsí, that is the summer time in abroad, tó yẹ pé wọ́n máa ń lọ vacation, wọ́n ti wá sọ di vacation sí. Ṣé ẹni tí ò níṣẹ́ ló wà ń bẹ̀ yẹn sí? Ó ti ṣiṣẹ́ sẹ́yìn, wọ́n wá fi yẹn ṣe vacation ni. Tẹ́bá dẹ̀ wo àwọn dáadáa, nígbà bàbá yẹn ń sọ̀rọ̀ owó, sọ̀rọ̀ owó dé, ó lẹ́yìn ọmọ mi, kí ló fà á? Àwọn tó wọ́n organize kìíní yẹn fún àwọn òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ ń bẹ̀ ni, àwọn workers. Wọ́n sọ pé workers, à ń tọ́ àwọn tó ń ṣiṣẹ́ bíi usher, choir, tó yẹ pé gbogbo àwọn ẹgbẹ́ yẹn, àwọn ló wà ń bẹ̀, kò ṣe pé ordinary member ètò bá ń wù mí. Tẹ́ bá wò ó sí, ẹni tó ní ṣọ́ọ̀ṣì tó pọ̀ káàkiri ibẹ̀ máa kún. Tó ti yẹ yín sí, torí pé ṣọ́ọ̀ṣì kan sì wọ́n lè ní worker kan kápé 10. Wọ́n dẹ̀ pé ṣọ́ọ̀ṣì ká pé irú Spain lásán sí, wọ́n ní ṣọ́ọ̀ṣì bíi 50. Ẹ wá sọ 10 10 10 times 50. Spain nìyẹn nìyẹn, Italy wà ń bẹ̀, Germany wà ń bẹ̀, ẹ wá ká gbọ́ àgbáláyé. So kò sí bó ti máa rí tí òfin ní rí bẹ́ẹ̀. So èmi sọ pé bẹ́ẹ̀ ló rí, bẹ́ẹ̀ kọ́ bó ṣe yé kálukú mọ́ ni. Ẹ ti understand? Ìtẹ̀mí kan rí bẹ́ẹ̀ ni pé èmi ò ní kéèyàn má ní ṣọ́ọ̀ṣì rẹpẹtẹ, mi ì dẹ̀ ní kéèyàn má lówó lọ́wọ́, ṣùgbọ́n do the right thing. Do the right thing. Ìlú yẹn ò dáa. Christianity fojoojúmọ́ bàjẹ́ ni. Churches everywhere, criminal everywhere. Kí là ń preach tí ò wọlé tí àwọn èèyàn? Torí bàtà wà ní kékeré, ṣọ́ọ̀ṣì ò pọ̀, ìwà bàjẹ́ ò pọ̀. Nígbà tí àwọn kékeré tó bá mú olè, wọ́n máa ń ṣe wọn lórí NTA báyìí nígbà yẹn táwọn kékeré. Á lè lè torí Christian kankan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ń sìn, pásítọ̀ gan ló máa lead.
Ó dáa, ẹ jọ, mo fẹ́ mú ọ̀rọ̀ yìí wá. Láyé àtijọ́, àwọn òyìnbó tó mú ẹ̀sìn wá, tán gbé ṣọ́ọ̀ṣì wá, wọ́n ṣe hospital ọ̀fẹ́, wọ́n ṣe school ọ̀fẹ́, wọ́n ṣe gbogbo ẹ̀ ọ̀fẹ́. Lónìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ìjọsìn ní Nàìjíríà tó rí jájẹ, tó rọ́wọ́ họrí, wọn ò ní school ọ̀fẹ́. School wọn, ẹ̀ sanwó ni. Kíní kan wọn, ẹ̀ sanwó ni. Sà, ẹ gbọ́, ṣé n tó burú wà nù kí wọ́n máa gbowó lọ́wọ́ àwọn èèyàn, ìyẹn àwọn student tó àwọn tó mọ́ ọmọ wá bẹ̀, àbí káwọn náà máa sín àwọn òyìnbó gbà yẹn jẹ?
Olóòtú, ọ̀rọ̀ yẹn wọ́n ti máa ń sọ ọ́ láìmọye ìgbà, ṣùgbọ́n fẹ́ ká fi ọ̀nà á gbé ọ̀nà ká gba ọ̀nà mẹ́ta wọlé. Ṣé ń gbọ́ mi? Ṣe rí? Ṣé ń gbọ́?
Àgbọ́yé.
Àwọn missionary lẹ́ ń sọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn missionary tẹ́ ń sọ yẹn sì kò ń ṣe owó àkáǹtì àwọn náà làwọn náà fi ń ṣe nǹkan yẹn.
Owó táwọn kan ń dá fún wọn náà ni, ṣùgbọ́n owó táwọn kan ń dá fún wọn ni.
Ẹ ṣe, àwọn ọmọ ọjọ́ kan ló dá owó yẹn náà fáwọn náà fi wá o.
Ẹ ṣeun.
Tó fi ṣe nǹkan tẹ́ ń sọ yẹn o. Àkọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, nígbà tẹ́ ń sọ yẹn, gbogbo Nàìjíríà bá láti population wa tó 5 million, gbogbo Nàìjíríà pátápátá. Ṣé ká bá ń sọ̀rọ̀, ẹ má ẹ jẹ́ ká máa ro ọ̀rọ̀ jinlẹ̀. Èrò nígbà táwa ń lọ school, ó dàbí pé kíláàsì wa nígbà 21 ni wa ìsìn, kíláàsì ni wọ́n fẹ́ tó 150. So à ń pọ̀ sí ní. Ṣe rí, tí ìlú bá fẹ́ dà, ẹnìkan lè dá ṣe o. A gbọ́dọ̀ pawọ́pọ̀ láti jọ ṣe ni. So ìsìn ẹlòmíì, ṣé ń gbọ́? Mo mẹ́yàn kan sọ̀rọ̀ ní àná àbí ìjẹta, èèyàn kan gun ọ̀kadà, ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ni.
Ó bí ọmọ méje. Ọ̀yá, ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé.
Èèyàn kan gun ọ̀kadà, ó bí ọmọ méje. Ní ayé wàtá wà kéré, àwọn bàbá wa ó sì nǹkan ṣe nǹkan tó wá tún lóko láti máa kátà fáwọn ẹbí yẹn. Ìwọ̀nba tó bá kù yẹn Mission lè bẹ ṣe, ṣùgbọ́n sìn gbogbo ẹ̀ lọ́fẹ́ kọ́ bá wọn ṣe.
Ẹ ẹ ẹ
Now ìsìn àwọn tó ní ṣọ́ọ̀ṣì tẹ̀ sọ ọ́sìn tẹ́ni wọ́n ní hospital, wọ́n ní school, èmi gan I was against it, ṣùgbọ́n mo wá bá kan sọ̀rọ̀ ní wọ́n jọ kan nínú àwọn tẹ̀ sọ yìí ni o. Ṣé nígbà tó máa ṣe àlàyé kalẹ̀ tí báwọn gbèsè tó wà lórí wọn?
Gbèsè.
Gbèsè yẹn pọ̀, kódà wọ́n lọ yáwó bank láti máa fi rọ àwọn kankan. Ẹ mọ̀ pé school ó ní í ṣe pẹ̀lú many things. Kì í ṣe pé ṣọ́ọ̀ṣì, kì í ṣe pé ṣọ́ọ̀ṣì member ní lecturer o.
Ah, ó ń ṣẹlẹ̀ o, ó ń ṣẹlẹ̀ sà, èmi mọ̀ kan o.
Mò ń bọ̀,
Ó ń ṣẹlẹ̀, àwọn lecturer yẹn inú ìjọ wọn ni o.
Ẹ jẹ́ gbogbo ẹ̀kọ́.
Mi ì sọ pé gbogbo ẹ̀, ṣùgbọ́n láwọn ibi tó jẹ́ pé ó jẹ́ bẹ́ẹ̀ ńkọ́, láwọn ibi tó jẹ́ pé àwọn lecturer, àwọn teacher inú ìjọ ní ńkọ́?
Mò ń bọ̀ ń bẹ̀, mò ń bọ̀ ń bẹ̀, olótù. Thank God you are learned person. We have different kind of the field in the school. Tí ọmọ yẹn sìn káàtì ẹ̀ wá lọ mọ̀ ìjọ náà lecturer yẹn ṣòwò ní sanwó lé tó gbé, kò ní lè po sí mọ́tò, òun náà làwọn ọmọ tó máa take care, á dẹ̀ máa ṣe lọ́fẹ̀ẹ́.
No, wọ́n ṣe lọ́fẹ̀ẹ́, wọ́n fún wọn lówó, bójú ọmọ ìjọ náà wọ́n fún lówó.
No, mo kàn ń sọ fún yín ni rárá, ọkàn nípa ẹ̀ kó máa gbọ́ rárá pé àwọn tó wá ń gbà yẹn bọ́fẹ̀ẹ́ ni wọ́n ń ṣe gbogbo nǹkan báyìí. Tí bá rántí nígbà yẹn, tó bá jáde secondary school, wọ́n máa ń lọ teach voluntarily. Tí bá rántí, secondary school ni wọ́n tọ́kùn ò ní gbowó rárá, voluntarily máa lọ teach. Wọ́n sọ nígbà kí wọ́n ṣe IT. So bí nǹkan yẹn pọ̀, ṣùgbọ́n mo máa sọ fáwọn èèyàn, nǹkan tó o bá lè parí, má bẹ̀rẹ̀ ẹ̀, torí pé kí ni, gbogbo ọ̀yàn kọ́ lọ̀rọ̀ máa yé. Ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé.
Bẹ́ẹ̀ ṣe wà yín sí, ẹ mọ capacity yín. Ẹ wá lọ mọ ọmọ kan ládùúgbò, ọmọ kan family ìyá yín, ẹ fẹ́ rán fásitì, ẹ wá bẹ̀ sí kanra kiri ló ràn yín iṣẹ́ o. Ẹ ti mọ̀ pé kíní ẹ wà demanding, wà á ti rò dáadáa, torí gbogbo ẹ̀kọ́ lọ̀rọ̀ máa yé. Lọ́tún mo yẹ yín sí irú hospital tẹ́ ń sọ yẹn sí, oògùn mi wà fẹ́rí nílùú òyìnbó yìí. Ọ̀pọ̀lọpọ̀ oògùn tá a máa ń lò bí ọ̀fẹ́ ni, ṣùgbọ́n akọ́ àtẹ́ pé àsanwó ni o. Wọn aláwọ̀ ò lè fún ẹ lọ́fẹ̀ẹ́, ò lè gbà lọ́fẹ̀ẹ́, ọgbà àjọ mò ń lò kódà kó ojú òyìnbó, o gbọ́dọ̀ sanwó ẹ̀ torí wọ́n gan. So gbogbo nǹkan yẹn, èmi máa ń sọ fáwọn èèyàn, ní tí n bá lágbára mi kì í ṣe, màá ti kọ́ plan ẹ̀, torí pé kí ni, future is greater than everybody. Wọ́n lè fi máa sọ náà lẹ́sọ̀ yìí, which I was like that before. Ìgbà tí mo wá pàdé nǹkan tó ṣà, kódà ó send gbogbo àwọn document yẹn sí mi, I don't know what to say. Mo wá ní nǹkan tí máa táyà máa ń sọ rèé o, ṣùgbọ́n pẹ̀tẹ́ náà fẹ́ bẹ̀rẹ̀ ọkàn kí ló tẹ̀ ṣe o. Wọ́n láwọn rò ó tí wọ́n ọ̀rọ̀ church ṣe lèmi à promise pé every 6 months wọ́n máa donate, wọ́n máa ti gbá kan báyà kò ní wá church wọn báyìí. Má ti stop mi, pastor, lọ́dọ̀ ní kó wá church ni. Ó stop nìyẹn. Ilé afẹ́ tó wà mọ́ school, ilé afẹ́ tó wà lọ́sípítù. So ìdí ìyẹn sọ fún mi ńgbà yẹn nìyẹn. Ṣùgbọ́n èmi ò fún gbára gbà tó bá fẹ́ dá school lẹ̀, wàá ti wò ó pé iṣẹ́ Ọlọ́run rẹ̀ ó gbọ́dọ̀ jọ fẹ́ ọ̀fẹ́ Ọlọ́run fún wa. Tájú wọn kó bá ti ní capacity ẹ̀, má bọ̀rọ̀ bẹ̀rẹ̀ rárá. Ó wà ní plan tèmi náà.
Ṣé tẹ̀yin bá bẹ̀rẹ̀ Ṣé tẹ̀yin bá bẹ̀rẹ̀, ṣẹ́yìn á máa gbowó lọ́wọ́ àwọn òbí àtọmọ tó ń wá sílé ẹ̀kọ́ yín?
Mo ń gbọ́ yín. Mo tiẹ̀ ti ní àwọn lecturer sílẹ̀ láti ẹ̀ ti bẹ̀rẹ̀ rárá. Mo ti ní doctor sílẹ̀ láti bẹ̀rẹ̀ rárá. Mo ti sọ gbogbo vision mi fún wọn láti bẹ̀rẹ̀ rárá. Àwọn náà dẹ̀ ti ń gbáradì. Ṣọ́ọ̀bù yìí kò sí ní tó jọ bẹ́ẹ̀ kíní yẹn.
Bó lẹ́ ṣe wá máa rówó? Báwo lẹ ṣe wá fẹ́ máa rówó nígbà tẹ́ sọ wípé owó, wípé èrò ti pọ̀ sí i, pé èrò ti pọ̀ sí i ń sìn?
Màá ṣàlàyé fún yín, màá ṣàlàyé fún yín. Ṣe rí, school ní capacity, hospital ó ní capacity. Capacity measure lèèyàn máa fi sí. Wọ́n ṣe ń ṣe ní òyìnbó nìyẹn. Ṣé bó ṣe kó ṣe tó wá sọ pé wá ti wá sọ fẹ́ pé ìbá ti wà lẹ́ o, ó tún di next week, ìbá ti wà lẹ́ o, ó tún di next month. Why? Capacity yẹn lèèyàn máa build. Tó bá ti kọjá àtàgbára èèyàn lè gbé, ó máa ba fáyà ni. Ní tí èèyàn lè fẹ́ kó ṣẹlẹ̀ á ṣẹlẹ̀. Ẹ̀ nǹkan àìná ṣe fún wa, capacity measure ni o, bó ṣe ń ṣe nìyẹn.
Ẹ ṣe. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹni ní ìgbà àtijọ́, àwọn missionary àtijọ́ yẹn, páwọn kan ló ń kó owó yẹn sílẹ̀ tí wọ́n fi ń wá ṣe lọ́fẹ̀ẹ́ níbí. Mo wá fẹ́ sọ kínní kan lónìí lónìí, èrò ń pọ̀ sí i ní nínú Christianity, èrò tó gbọ́dọ̀ dẹ̀ ṣe ń pọ̀ sí i, lèrò tó ń dáwó náà ń pọ̀ sí i. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Olóòtú, bẹ́ẹ̀ kọ́ o, bẹ́ẹ̀ dẹ̀ tún ni.
Ni pé mo rántí nígbà kan, mo sọ fún yín rí, nígbà tí mo kọ́ join Christianity nílùú òyìnbó yìí. Nígbà tí mo wà Nàìjíríà, Christianity tátàtà ni mo ń ṣe. Mo ṣe wá enter gọ́ńbì ni. Èmi náà máa ń rò bẹ́ẹ̀, bóyá pásítọ̀ yẹn wá gbọ́ ni o, bóyá nǹkan kan ni o, wọ́n kàn fi mí síbi tí wọ́n ti ń ka owó mọ́ wá. Kódà mi tí ì ṣe worker, ọkọ̀ ní òun fẹ́ kí n máa bá wọn kawó. Bẹ́ẹ̀ èmi náà fẹ́ di worker ńjọ́ kan, àdẹ̀jọ́ ń kawó ni. Ṣé tí a bá máa kawó báyìí, ṣé mọ̀ pé 4 4 weeks ló wà nínú month kan, tó ṣe wá máa parí báyìí, kò ní tó sanwó bill, everything, àti àmà struggle. Ṣe ní ọ̀pọ̀lọpọ̀ tó máa dress báyìí, ẹ̀mí lè ní dress láti dánú ara ẹ̀ dùn ni. Kò sí nǹkan kan bá sì ti gbà tó fún owó tàtún kò sí kò sí bẹ́ẹ̀ o. Ṣe rí èyí tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ lẹ́nu máa jẹ́ kó mọ̀, tẹni bá fẹ́ gbóòótọ́ o, níbi tí ìránṣẹ́ Ọlọ́run ti ń rówó, òun ni pé àwọn tọ́lọ́run lò ẹ̀ fún, tọ́lọ́run kó sí wọn nú, wá mọ oore níbi tó ti ń sábà jáde nìyẹn. Ṣùgbọ́n ìdá mẹ́wàá ẹnìkan, bùkátà ti wà nílẹ̀ tó máa gbé owó yẹn lọ. Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀rẹ́ tó lọ sí ṣọ́ọ̀ṣì lẹ́nìí, owó tó máa fi lẹ̀ ní ṣọ́ọ̀ṣì kò ní ká nǹkan kan, èsì gbogbo wọn o. And another thing ni pé ẹ rántí pé àwọn widow, àwọn orphan, wọ́n lọ rẹpẹtẹ, wọ́n ní department tí wọ́n tẹ́ máa help. Kì í ṣe kan tó yìí sí ìmọ̀ tí wọ́n sọ pé tí a fẹ́ ṣe nǹkan, ó gbọ́dọ̀ kọ́kọ́ ti plan ẹ̀ dáadáa kó tó máa ṣe, otherwise ó ṣe máa lọ. Àwọn èèyàn ń bínú.
Ó dáa.
Mo ń gbọ́ pé olóòtú.
Ẹ ó dáa. Ẹ ṣé òun ló wá fà á tó fi jẹ́ pé ṣọ́ọ̀ṣì fi wá ń já toilet ticket báyìí?
Olóòtú, àti sọ léyìí tẹ́lẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀, ṣùgbọ́n mi bá wọn mọ́ ṣe bẹ̀rẹ̀ nǹkan wọn bọ́dọ̀ tó fi ká lè mi bá ní o, voluntary donation ni. Ẹ̀dá pé kínní yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀ last year, wọ́n ṣe bẹ́ẹ̀ 5 years, wọ́n ṣe bẹ́ẹ̀ 10 years, tó fi rí bẹ́ẹ̀ lọ́dún yìí. Ẹni tó bá wà á kí ẹ ló lè dáhùn. Tá a bá torí nífẹ̀ẹ́ ọ̀rọ̀ tí máa sọ tọ́lọ́wọ́ á dá mi lẹ́bi, ṣùgbọ́n o, nǹkan kan ló máa fa nǹkan yẹn. Though I am 100% against it, wọ́n gbọ́dọ̀ fi measure sí ni, kọ́ dẹ̀ mọ̀ pé ah, nǹkan báyìí o, bó ṣe gbọ́dọ̀ ríre o. Ṣùgbọ́n àwọn tó ṣe náà, ó ṣe fẹ́ pé emergency ní kíní àkọ́kọ́, ó ṣe pé wọ́n plan ẹ̀ bẹ́ẹ̀, but me, I don't like it. Ìgbà tí mo rí àwọ̀ fi embarrass, nígbà tí èèyàn tó ṣẹlẹ̀ sí mi, ó ṣẹlẹ̀ sí tiwa, ó dẹ̀ sọ̀rọ̀ gan sí mi, ọkàn sọ fún pé wẹ́ nǹkan fi bẹ̀rẹ̀ kò yé mi, ṣùgbọ́n tí wọ́n pé wọ́n yẹn máa bẹ̀rẹ̀ kiri lọ́dún yìí, wọ́n ṣe bẹ́ẹ̀ last year, wọ́n ṣe bẹ́ẹ̀ 10 years ago, tó fi rí báyìí, àwọn ọmọ oríṣi wọn ń gbọ́ yín, olóòtú.
Ẹ àwọn kan sọ pé ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n fẹ́ fi reduce crowd tí ó máa ń ya wá sí toilet lásìkò ìjọsìn ni. Ẹ gbọ́.
So tí bẹ́ẹ̀ bá ń gbọ̀n yẹn ṣe àmú mọ́ra àbí àlọ́ nábí ẹlẹ́mi àpọ̀ máa sọ̀rọ̀ wọn tiẹ̀ ní ìrò àbí ìtọ̀ lásán yìí ló mọ́ra, wọ́n fẹ́ reduce the crowd, sọ̀rọ̀ nìyẹn ṣá. Kò rí bẹ́ẹ̀, ìyẹn ò ṣe, ìyẹn ò bá mu, because èyí tí gbẹ̀ bá ń gbọ̀n sí kò lè tó kó ní kódà ilé ọ̀tá ẹ̀ wọ́bẹ̀, ilé ọ̀tá ẹ̀ àwọn ọbẹ̀ lọ́yàgbẹ́, kò possible now. Ìdá àwọn yẹn sọ ọkàn sọ títí wọn rí bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn ọmọ oríṣiríṣi bọ́ wọn jẹ́ máa ṣe program yìí tó fi lè rí bẹ́ẹ̀ yẹn, something is happening, nǹkan ló ṣẹlẹ̀ táwọn ò lè mọ̀. Though I am not in support.
Ó dáa. Ẹ jẹ́ ká máa ṣe lọ, ẹ jẹ́ ká máa ṣe lọ. Tí màá sì fẹ́ kí ẹ fáwọn èèyàn lámọ̀ràn ní ṣókí, kẹ́ ẹ pe nọ́mbà yín síta torí ẹni tó bá fẹ́ pè yín.
Olótù, àwọn náà fẹ́ fún àwọn èèyàn ní pé ìránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run, ẹnìkan ni prophet, ẹnìkan ni pastor, ẹnìkan ni gbá, ẹnìkan làwo. Scan wọn dáadáa kó tó tẹ̀lé wọn, including me. Scan wọn dáadáa, which means pé discern wọn dáadáa kó mọ̀ bóyá lóòótọ́ Ọlọ́run ṣì wà lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀, Ọlọ́run rí lè pè wọ́n. Torí Jeremiah 5:26, lọ́ka fúnra ẹ̀, ó ní àárín àwọn èèyàn mi èèyàn ìka wà, àárín àwọn Kìrìsìtẹ́nì kí wọ́n fa sí àti release èèyàn ìka wà. Ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀ṣì ló ti fáyàwó kàgbákòdè ni, ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀ṣì ló ti lọ́kọ ọkọ̀ kàgbákòdè ni. And you are very careful kán tó di Kìrìsìtẹ́nì ní wọ́n o. Ẹni wọ́n àtọ́jẹ́ pé aṣọ burúkú yẹn ṣì wà lára tó ṣe ń wọ̀ kiri, aṣọ ìka yẹn kò bọ́lẹ̀, ó sì lè jẹ́ pásítọ̀ láti wà very careful. Ẹlẹ́ẹ̀kejì tí wọ́n gba ìlámọ̀ràn ni pé tó bá ní ìránṣẹ́ Ọlọ́run ni ẹ́, fira sípò Jésù. Ṣé wà tó ń hùwà Jésù ni? Gbèsè tó ń gbé gbèsè Jésù ni? Tí o bá ti ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ò pè ẹ́. Ọlọ́run dẹ̀ ti yẹ lọ́wọ́, Ọlọ́run dẹ̀ wá pè lóòótọ́, Ọlọ́run ti padà lẹ́yìn ẹ̀. Tí o bá dẹ̀ ṣọ́ra, ìdájọ́ dé tán fún ẹ. Kò sẹ́ni tó jọ Ọlọ́run lọ.
Ẹni tó Ọlọ́run ò lè mú kò ì dáa. The last one tí máa sọ ni pé báyìí kẹ́nìkan máa tàn ẹ́, ṣọ́ọ̀ṣì láti Monday di Friday. Ọlọ́run sọ pé òun á bless iṣẹ́ ọwọ́ wa. Iṣẹ́ òun ni wọ́n wá ń ṣe o? Ọlọ́run sọ pé who don't eat, who don't work will not eat. Wọ́n dẹ̀ ń jẹun gbọ́dọ̀ wá tí ń rówó tó ná tí kò ṣe máa bá lọ nìyẹn. Aṣọ tó wọ̀ sọ́nà àwọn ọlọ́pàá ṣe táwọn bá ń lọ ṣọ́ọ̀ṣì lójúmọ́ tí wọ́n á láṣọ yẹn ṣe. Oúnjẹ tó fẹ́ lọ jẹ, iṣu tó ń kọ́ láti ìlú òkè, àwọn ọlọ́pàá ló kó lọ ṣe. Táwọn náà bá lọ church náà lọ ṣe kíní ẹ̀ tí ó wàá ró jẹjẹ. Tó bá ń tọ̀yàn ni kì í tọ̀yàn, àtẹ́lẹwọ́ ni kì í tàn ní jẹ. Wá kankan máa ṣe ìyẹn ní kó má sí lọ́hùn, àyè sí lọ́hùn ọ̀tọ̀ tọ́lọ́run bá pèsè ìránṣẹ́ ọ̀tọ̀. Ṣùgbọ́n ojoojúmọ́ pásítọ̀ kan máa ní kó máa wá ṣọ́ọ̀ṣì lójoojúmọ́. Mo ní wà ní Bible. Are you a disciple? Ṣé ò ní lọ bíṣẹ́ ni? Ìbáwọn dókítà fẹ́ ṣe dáwọn tó ara wọn yẹn hospital tẹ̀ pé dókítà bá hospital ní ṣọ́ọ̀ṣì ṣáà ló máa treat wọn lọ́spítù, tí gbogbo dókítà wà ní ṣọ́ọ̀ṣì ṣáà ló máa drive wọn débi tó wà ẹ́. So ẹ jẹ́ ká máa fọgbọ́n ṣe nǹkan. Ọ̀pọ̀lọpọ̀ Christian wọn apply wisdom, wọn kàn yẹ kó máa dà wọ́n kiri. It's very wrong. Ẹ má gbàgbé omi ìyọra mi sẹ́yìn o. Má kí mo bá tẹnì kan jẹ́ kí nínú mi bá tẹ̀yàn jẹ́ o. I'm saying the reality to everybody. So Ọlọ́run á wà pẹ̀lú wa. Nọ́mbà mi ò yí padà: +34698256, +34698256. Many of you tẹ máa ń bẹ̀rù láti pè nítorí pé lóyìnbó ni WhatsApp number ní. Ẹ lè pè WhatsApp, ẹ lè pè direct, ẹ lè pè WhatsApp, ẹ lè wọ lọ fún méjèèjì. Lábẹ́ wo gbọ́ tá a jọ sàgbẹ́ yẹ kíláàsì àtijọ́ bẹ̀rẹ̀ program, ẹ lọ sí Google, ẹ kọ Prophet Fẹ́mi Wahab, ẹ rí oríṣiríṣi interview tí mo ti ṣe pẹ̀lú iṣẹ́ bẹ́ẹ̀ yẹ́kẹ́. Ẹ lè tún lè kọ Believer Citadel TV, á gbé lọ sí YouTube channel wa. Ẹ máa wo oríṣiríṣi tá a ti ṣe, àwọn program, àwọn prayer, àwọn teaching oríṣiríṣi tí a lè ràn yín lọ́wọ́. Ọlọ́run wà pẹ̀lú wa ní orúkọ Jésù, àmín.
Àmín. Ẹ ṣeun. Ó dìgbà kan ná lórí ètò. Ẹ̀yin èèyàn, kí lè ro tiyín? Ẹ jẹ́ àmọ́. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wo lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóhùntẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ngbọ́ Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.